Èròyà wàá wo ohun ìyàlẹ́nu tó tún ṣẹlẹ̀ sí Portable olórin. Ọ̀rọ̀ àwọn àgbà kan sọ pé díẹ̀ ọmọkùnrin ò tó, bóyá ká ní torí ìdí èyí ni Habeeb Okikiola tọ́pọ̀ èèyàn mọ̀ sí Portable táwọn kan sì ń pè é ní wèrè olórin ṣe gùn lé ìwà tó hù yìí. Portable ni ó fi fọ́nrán kan lédè láìpẹ́ yìí níbi tí ó ti ń ṣe àfihàn rẹ̀ níbi tí ó ti lọ́ọ́ bọ Ògún. Ó ní níṣe lòun wàá dira nítorí díẹ̀ ọmọkùnrin ò tó, àti wípé ó ṣe pàtàkì kóun túbọ̀ ró ara òun lágbára sí i ni torí ayé ti gbẹgẹ́. Fọ́nrán náà ló ń ṣe àfihàn bí òǹkọrin tàkasúfèé náà ṣe wà nídìí òòṣà Ògún tí wọ́n ń bọ. Kódà ó ṣèlérí pé òun yóò fún òòṣà Ògún náà ní ajá lẹ́yìn tí òun bá ti ṣí ọkọ̀ tuntun wọlé, òun yóò tún fún un ní ajá mìíràn láti fi bọ́ ọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti bẹ̀rẹ̀ sí ní fọhùn lórí ìgbésẹ̀ tí wèrè olórin náà gbé. Bí àwọn kan ṣe ń gbóríyìn fún un làwọn kan ń sọ wípé ohun tó ṣe náà kù díẹ̀ káàtó, kò sì mọ́pọlọ dání. Portable níbi tí ó ti ń bọ Ògún náà sọ wípé ó ṣe pàtàkì o láti dira pàápàá láyé tá a wà yìí, àti wípé Ògún ni òòṣà tó mọ ọ̀nà tó tún mọ ojúlẹ̀ẹ́jà fún gbogbo ẹni tó bá fẹ́ nawọ́ ibi sí ẹ̀dá ọmọlàkejì. Ó ní kódà òun ti kó owó lé gbogbo òòṣà pátápátá lórí, bí òun ti ń fún wọn lówó ni òun ń ṣàdúrà tọ̀ ọ́. Tìdùnnú tìdùnnú ni Portable wèrè olórin fi ń náwó fún àwọn èèyàn nídìí àwọn òòṣà náà. Ṣùgbọ́n ṣá, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí máa bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí Portable gbé yìí. Wọ́n ní ó jẹ́ ohun tí kò bójúmu, àti pé bó bá tiẹ̀ jẹ́ wípé ó ń gbé àwọn ìgbésẹ̀ bíbọ òòṣà, kò yẹ kó máa fi wọ́n síta fún aráyé rí torí ohun a bá bò ló níyì. Ọ̀pọ̀ ní níṣe ló rí ìṣẹ̀ṣe fín, bẹ́ẹ̀ làwọn mìíràn ń sọ wípé èyí ṣeé ṣe kó lé àwọn èèyàn rere kúrò sá lára olórin náà, àti wípé àwọn èèyàn á máa sá fún un láti bá a dòwò pọ̀ tàbí ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹ̀ látàrí ìbẹ̀rùbojo pé ó ṣeé ṣe o kí ó jẹ́ wípé ó tẹ́ ẹ nídìí ni, àti pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ wípé èyí á fi hàn gẹ́gẹ́ bíi pé ó ní àwọn ibi kọ̀rọ̀kọ́ńdú kan tó fi pamọ́ léyìí tó ń lò gẹ́gẹ́ bíi agbára láti máa fi gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn. Ọ̀rọ̀ náà wá di ìlú gángan, ó di àgídìgbo. Wàyí o, ẹ jẹ́ kí n mú ojú ajé kò ní sọ. Èyí làwọn ohun tí Habeeb Okikiola tó ṣe nídìí òòṣà Ògún àti ohun tó fà á tó fi gbèrú ìgbésẹ̀ yìí, gbogbo ẹ̀ pátá ló ṣàlàyé nínú fídíò yìí.
Ẹ jẹ́ ká bí ajá fóògùn ìlé nìyí. Àfún ní ajá kan tí mọ́tò mi bá dé lọ́sẹ̀ yìí, màá fún Ògún láì ní ajá mi. Èní eléyìí ló ń jẹ́ tí mo bá a máa fún lájà ẹ yóò lò lájà. Àjàlá tó ń tajà, Ọlọ́run ní jájájá. Àjàlá. Obì tí mo dà ti yàn.
Ó ti yàn.
Ó ní kí n fọkàn balẹ̀, owó ti dé. Àrùn lọ, kókú lọ, kárùn lọ, kówó dé,
kówó dé, ìró ti dé.
Ìró ti dé.
Kówó dé ló ń kó
Wá gbé wá. Okay. Dey play o, má dira o.
Ikú pa o.
Má lọ bèrè o, má lọ bèrè ọ̀nà. Tẹ̀léyàn tó mọ̀nà, Ògún ló mọ̀nà. Mọ̀nàmọ̀nà, Ògún nàmọ̀ ní Ògún ló mọ̀nà.
Ọlọ́run sẹ́.
Ẹ kò sẹ́ni tí ń bómi ṣọ̀tá.
Mo ti kówó sí gbogbo orí òòṣà àtòṣà ọ̀nà àti gbogbo ẹ̀. Dey play.
Ọmọdé ni àgbà ni ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣà pọn.
Oore yè.
Gbogbo àwọn táwọn fetí gbọ́ re náà èrè àmọ́ gbogbo.
Mọ́tò yẹn á dé lọ́sẹ̀ yìí, Ògùn ara jẹun bẹ́ẹ̀. Ajá ńlá ni o, la máa fájá yóò ń gbọ́, ó lè wà náà ìjàgbó má jà, ó lè rẹ náà. Mo gbé ń débẹ̀ ni kò sógún ọ̀fẹ́ lọ́dọ̀ babaláwo. God bless you, mami. Adébábá ẹ̀sìn ó sọnù lápá ibẹ̀ náà.
Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.